Ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá kí Dr. Saraki gómìnà wa rí, ṣé president rí, àákì tòní, òun náà ní dọ̀nà sótẹ̀ ní ṣe ogun ẹ̀ náà ọ̀fà jèrè àtọ̀tọ̀ àtòsí kò séyìí tá à gbọ́ nǹkan mu lára wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi lè máa jà sí.
Kí làwọn jà sí?
Èmi lè já wèrè tiẹ̀, wọ́n náà ti rówó sàrè bí kalẹ̀ lóní. Irú ẹ̀ ní máa jà, ọjọ́ mójútó ayé rẹ ti ń bàjẹ́ lọ díẹ̀ díẹ̀.
حمدنا لأن الحمد
Ẹni bá yóò bá ẹ̀mí ní sọ̀fọ̀.
لله واجب.
Mo kí alága wa tó fà.
Bàbá kì í.
Òun gbọ́dọ̀ má kí Dr. Bukola Saraki ẹni kí ló dé.
Kí ló dé?
Ìgbà tí bàbá mi ọlọ́fà ń bẹ láyé, à ń lọ ló èbó àlọ́ àtọ́jú.
Náà.
Ó dúró sí bàbá lójú kiri sáré.
Bẹ́ẹ̀ni.
Bàbá ara tí àná àṣàbòsí.
Bẹ́ẹ̀ni.
Njẹ́ tó ń dèmí láàmú náà lọ́fà àwọn kàràǹbà ní tẹ́lẹ̀ yọmí lóye. Bukola ló takú tó ní òní ṣeéṣe.
Lórí òní ṣeé ṣe.
Ó dúró dáa, ó dúpẹ́ àná lónìí bóun náà bóun náà.
حمدنا لأن الحمد لله واجب من الشر يا رحمن في الخطوات.
Tí wọ́n ti pẹ̀lú ipá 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 ipá. Kódà gbogbo ọbẹ̀ tí wọ́n ti ń pariwo, àwọn mánéjì ìṣesí lónìí. Gbogbo gbogbo chẹ́ẹ̀kì ẹ̀ kí má chẹ́ẹ̀kì ẹ̀ nísìnyí.
حمدنا لأن الحمد
Ọ̀tọ́ jẹ́ kí alága tòní ẹni náà abẹ́ náà ti ń ṣèjọba lọ́wọ́.
Náà. Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ láti bá ti ń jẹ àgbọ̀nrín èsì lọ́bẹ̀ yóò jẹ̀gbin.
Yóò jẹ̀bi.
Tá a bá ń kí àwọn tó ṣe dáadáa, ẹ má gbàgbé tí ń ṣèjọba lọ́wọ́. Òun ní ìdá ń bẹ lọ́wọ́ rẹ.
Bẹ́ẹ̀ni.
Bínú bá bí títí lè gbalẹ̀ ilẹ̀ sínú máàpù tẹ́lẹ̀. Ayé làwa ń darí.
Bẹ́ẹ̀ni.
Bó lọ wí jèrè.
شكرناك مولانا على ما أفعلته.
Professor Ali Ahmed. Professor Ali Ahmed.
Ali Ahmed.
Ah! Professor Ali Ahmed nu.
Náà.
Professor Ali Ahmed tẹ̀ ń wò yìí.
Tẹ́ ń wò yìí.
Ṣé wà ní Rome? Bàbá ní Kaduna.
Bàbá ní Kaduna.
Ní Kakuri, ó ní bàbá wọn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àfa ọlọ́mọdé.
Ẹ má bọ̀ dé.
Bó lọ wí.
حمدنا لأن الحمد لله واجب.
Ọmọ àwọn àfáànù.
Ọmọ àwọn
إلى شر يا رحمن في الخطوات.
Ní Rome, ní Kaduna. Erelu Erelu nígbà tí ń jagun Kaduna.
Bẹ́ẹ̀ni.
Bàbá tí ẹ sọnù kànga tó pèrò níjọ́ keje bàbá wọn ni.
Bàbá wọn yìí.
حمدنا
Má di ẹ lójú pẹ̀lú kí tó wọ̀ yìí.
لأن الحمد لله واجب.
Ṣé kí mo nà lórí ẹsẹ̀ méjèèjì?
Bẹ́ẹ̀ni.
Àwọn tòṣèlú mọ́nù. Gbogbo olóṣèlú bàbá ńlá wọn làwa. Ọlọ́run mọ̀ yẹn tá lò gbó ká tó kú.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu ká mọ́jẹ́ lè má mọ̀ ìkórè yẹ gómìnà tí wọ́n ti lò pàtì.
Àbí.
إلى الشر
Bẹ́ẹ̀ bá máa ayé làwọn ni mo jẹ ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
يا رحمن في خطواتي.
Ó ti pé 23 years báyìí tí mo dì máàmù Ọ̀fà.
من الشر يا رحمن في خطواتي.
Bẹ́ẹ̀ni. Mo kẹ́yìn ọmọ bàbá wọn lánìí pẹ̀kú.
Bàbá kì í.
Kábíyèsí ẹ̀ ní sí òfò.
Kábíyèsí. Àmín.
Bó lọ wí.
إلى الشر يا رحمن في خطواتي.
Dr. Jimoh Danik. Àwọn dáná.
Àwọn dà.
Àwọn tí wọ́n tọ́jú bàbá nìyẹn.
شر يا
Ẹ tọ́jú ìyá náà. Ẹ̀ ní sòfò.
خطواتي.
Mo kí ọmọ Ọ̀fà ẹ mọ̀kànlá kulumbu mọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ni jẹ́ kulumbu?
Àbí.
ولكنه رجاء لما مات محسنا ويخشى على من مات في غمراتي.
Ọmọ alájí àgbà ló. Mo kí Sheikh Abdulrasheed.
Abdulrasheed.
Ọlánìpẹ̀kun.
Ọlánìpẹ̀kun.
Ọlá ọmọ ọlá.
Ọmọ ọlá.
Àjọṣe àràfà kan ni.
Bẹ́ẹ̀ni.
Lèmi lẹ́ni kí n má jẹ yóò ní má kàkẹ́ wá dákú. Èmi mú ọmọ kọ èmi ọmọ ọlá.
فما اليوم
Àlejò Tajudeen Prince Tajudeen.
Tajudeen.
Mo kí yín o.
Bàbá kì í.
يمتاز تفاضل بينهم.
Success. Ẹ ní sí òfò.
Ẹ̀ ní sọ̀fọ̀.
ولكن غدا.
Mo kí mọ́gàjì á.
Bàbá kì í.
Ǹjẹ́ mo lọ ṣe wáàsí ní Port Harcourt?
Bàtà.
Ìgbín àpò 2 lẹ́ni kí n kó fà kí wọ́n á kó fún bàbá jọ náà lọ. Mo fi kí ògo obìnrin tó lọ́jọ́ lọ.
Ọjọ́ lọ.
Mo kẹ́ lọ́wọ́ sàdí ní ọ̀fà lóbìnrin.
Bàbá.
Alájà Ṣùwébà nílùú Kaduna nàró ọ̀nà ló lọ́wọ́.
Bàbá kì í.
وما اليوم يمتاز تفاضل بينهم.
Adẹ́túni ilé kan náà ní ẹ ti bí àwọn sàdí ní ọ̀fà náà.
ولكن غدا يمتاز في درجات.
Torí ọjọ́ tó lọ jẹ̀mọ́.
نعم.
Mo kí ogun ẹ̀yin afáà mi
Bàbá kì í.
tí ń jíṣẹ́ yín ká èmi lọ́ọ́ máa kéwì yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwùn mo kí yín o.
Bàbá kì í.
Mo kí àwọn sàlìhìn.
Bàbá kì í.
Mo kí ìmáàmù wa wàkílù mùsùlùmí àrọ́jò.
Bàbá kì í.
Ìmáàmù àgbọ̀lé bàbá tí ẹ ti bí ẹ.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù gbogbo tí ń jẹ́ ààfin ní ìjọ àbá ti ṣèjọba ìmáàmù àgbọ̀lé wọn ní.
Ọ̀ní.
Mo kí ìmáàmù wa kàwú.
Bàbá kì í.
Ẹ̀gbọ́nà. Mo kí bàbá náà ìbí.
Bàbá kì í.
Mo kí aláfẹ́lẹ́lẹ́ afẹ́lẹ́lẹ́.
Bàbá kì í.
Njọ́ tẹ́ bá jáwé ẹ kọ́ jáwé àwọn òwe láwà nílé.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo rí ní èbúté mẹ́ta tẹ̀ ń fún wa lórí lánàá? Ẹ ti yá adọ́fà nà. Ẹ dé tòrútòrú. Mo rí
ولكن غدا يمتاز في درجات.
bàbá ìmọ̀kòló. Ọ̀rọ̀ ní sọ jẹ̀mọ́ torí ọjọ́ tó lọ.
نعم.
Torí ọjọ́ tó lọ.
ولكن غدا
Bàbá táyé ṣe mo kí yín.
Bàbá kì í.
Bàbá Adédèjì.
يمتاز في درجات.
Ìyá bàbá ṣèlú mo kí yín.
Bàbá kì í.
Ìyàwó yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín ló lọ.
Ló lọ.
Wáàsí tí ò ní jágùn.
Tí ò ní jágùn.
Mo kí bàbá wa aṣojú ọba, bàbá wa ti ọsọ́lọ̀, mo kí gbogbo yín o.
Sojú ọba.
ما يعرف الإنسان
Bàbá kì í.
Àti bàbá tó ní wọ́ọ̀bì àwọn kọ gbọ́ba níyì, èmi náà ń gbọ́ba níyì.
Bẹ́ẹ̀ni.
Èmi náà tó yẹ gbọ́ba níyì.
أين فاته.
Ìyá wẹrẹlú
Ìyàwó Erelú.
ẹjẹ ń júwe Ọlọ́run díẹ̀.
Náà.
قدم لنفسك خيرا.
Mo kí bàbá ọlọ́fà tòní.
وأنت مالك مالك.
Ìsúnmọ̀ye mo kí wọn púpọ̀.
من قبل أن تصبح فردا.
Bàbá kú ara fẹ́ra kù.
Kú ara fẹ́ra kù.
Kọ́ọ̀tà bá níyàwó ọba tó ti kú lọ́gọ́rùn-ún ọdún síwájú, ọba tòní náà ló fẹ́ gbogbo wọn.
Náà. Bẹ́ẹ̀ni.
Gbogbo pọ́ọ̀lù rẹ̀ ni mo súnmọ́. Gbogbo ìyàwó rẹ̀ mú tó kú kí n tó dé ni mo súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ opó ni mí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo opó náà káà máa sún mọ́ èyí tí ó máa tọ́ mi ságé fún ni ń bẹ.
Bẹ́ẹ̀ni.
من قبل أن تصبح فردا.
Mo kẹ́yìn ọmọ ọba, mo ti níyàwó mi láàárín ibẹ̀ tó fojú pamọ́.
Bẹ́ẹ̀ni.
ولو حالك حالك.
Mo rí ọ.
Bẹ́ẹ̀ni.
إما لجنة عدن في المهالك هالك.
Mo kí kọmíṣánná wa ẹ̀gbọ́n pòlítíkà
Náà.
ẹ tí olójú Fẹ́mi White
Bẹ́ẹ̀ni.
àgbájé. Mo ka ọ̀ká lè bọ́ sí pariwo wọn náà dá a bá wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹnì yẹn bá gba tiẹ̀ yẹn ké kú sí lọ́rùn ni.
Bẹ́ẹ̀ni.
Ó dàbí kí wọ́n pè mí lọ́ba kọ́ má ṣe ṣe wọ́n fura sí ọ.
Bẹ́ẹ̀ni.
Mo kí ìmáàmù Ọ̀fà.
Ṣéwù.
Ọlọ́run yọ ọtọ̀ ṣe ṣe wù.
ولست والله تدري أي المسالك سالك إما لجنة عدن.
Bó o lọ wí. Ẹ ọlọ́kùnrin yìí.
Ọkùnrin.
Ààrẹ ń gbọ́ arójò.
Bẹ́ẹ̀ni.
Òun ni ẹ̀dà lórí sí o. Kò tí ì gbé ń bọ̀ díẹ̀díẹ̀.
في المهالك هالك.
Ìyá wa olórí Zulfat
Tó fá.
tá a mọ̀ ní ìyá Ìbàdàn.
Ìyá Ìbàdàn.
Bó o lọ wí.
قدم لنفسك خيرا.
Mọ́gájì à ṣe ń gbọ́.
Ṣàǹgbọ́.
تمالك مالك.
Èròlú gbogbo omi tí yóò bá jèrè yóò lè jèrè ọmọ rẹ.
Kò lè jèrè ọmọ rẹ̀.
Ẹ kú ọmọ ṣe.
Ọkú ọmọ ṣe.
من قبل أن تصبح فردا.
Wọ́n tó wà ń bí.
Sọ̀rọ̀ bí.
Kí ló mú àwa tá a fi sọra wa dọ́mọ ìdẹ́yìn?
Náà.
Bàbá ò tírìtì wa bí ẹrú ni.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó wà ní kòkó yàn á jẹ tí ó yàn á jẹ.
Wà.
Ṣé wọn mọ̀ pé ipò tó ló ń tu àwa náà sí ni? Bàbá tiẹ̀ lówó tu ọ tó bọ́ pé àlọ́ lọ́sì lára tá a dá láyé lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ kẹ̀kẹ́ pé àbùkù.
ولون حالك حالك.
Kí ẹ bá kọ́lé kọjá 10. Inú ọgbà rẹ̀ nìkan tó wá kọ́ fúláàtì bíi 50 sílẹ̀, ó ti kó lólósì.
Bẹ́ẹ̀.
Ẹ sì ní kéwì ṣiṣẹ́.
Ní èsìsẹ́.
Wà fáwọn yẹn. Ó ta àwa yọ lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀fà létí ṣiṣẹ́ ọ̀fẹ́ ní ìbá lọ sókè bẹ́ẹ̀ 1 million ni.
Bẹ́ẹ̀ ni.
Ìbàdàn 1.5, Èkó 2 million.
Million.
Ẹ ti lọ 10 láàrin ọ̀sẹ̀, èló ni wọ́n á ní, èló ni wọ́n gbà bọ́ọ̀ jẹ́ lè jọba mú ọ.
Bẹ́ẹ̀.
ولست والله تدري.
Káwọn ti di sẹ́lẹ̀dọ̀ tèmi.
Ó ti di iṣẹ́ o.
أي المسالك سالك.
Lójú ọ̀nà wà tí professional ni mí, wọ́n charter mi ni.
Bẹ́ẹ̀ ni.
إما لجنة عدن.
Bàbá mo fẹ́ dè kójó ni, wọ́n lè ní wá mọ́, mo mi sì flight ní ẹyọ́ màmí ní. Charter plane ló wá gbé mi.
Bẹ́ẹ̀.
Nílọrin. Wọ́n gbé ta ní òwò, wọ́n rò pé ẹnìkan ní ẹdúró dè pẹ̀lú kaftan níbi èyí ó tún abọ́lẹ̀ lábújá ni ta ní òbọ̀ ọ̀lẹ̀.
Nílọ. Láti. Bẹ́ẹ̀.
Ó kàn múra bí èèyàn kan lásán ni ẹ̀dá èyí. Ẹ dákun ẹ tẹ́ fi charter plane pé ṣé iye tó dé lápò.
Àbí.
Bàbá wa tírìtì wa dáadáa bí títí gbé wá sínú.
Bẹ́ẹ̀.
Níjọ́tà àti ilé ẹran létí. Àti ilé dáyé gbé tàbí jẹ lè mọ́mù.
Bẹ́ẹ̀.
Bàbá tó wá fún ẹ lókè fún màmí lé every Friday, owó màmá rẹ ni, owó àwọn ìyàwó rẹ, owó tí ń tẹ̀lé ọ̀ká. Jẹ̀mọ́ tẹ̀bálẹ̀ tó kú tà ṣe dọ́ọ̀dọ̀ nílé wọn. Kẹ́yìn ó jòkó jẹ́ òun ló ra ará wájú lẹ́rú fẹ́ràn yìí tí ń bọ̀.
Bẹ́ẹ̀.
Kó o lọ wí.
قدم لنفسك خيرا.
Bọ́ọ̀sì mi àkọ́kọ́ ẹ̀yìn tẹ̀ wọ́n bí tẹ́ ẹ gbà.
Àkọ́kọ́.
Kárí kẹ́tọ́ kú láyò tí ní délé yín mọ́. Ẹni kí ló fà á?
Kí ló fà á?
Ẹ ti ní kankan bá jù ẹ gbà fún ọmọ tálíkà lè di èèyàn.
Bẹ́ẹ̀.
Tí wọn náà lówó orí ṣe wọ́n sì lọ bẹ̀rẹ̀ ayé.
Àbí.
Ẹ wo iye ìwé tí ronú pé nínú ìlú.
Ah.
Iye ìrántí ẹ kó lẹ́rú nù.
Ah.
Gbogbo rẹ̀ bá tiẹ̀ ní kinní kan sábẹ́lẹ́ lè sọ̀bà. Àfa àti gbowó fẹ́dírà. Mo ní mò ń kí wọn ní pé wọ́n ṣe o.
ولست والله تدري.
Kí mo lọ bá kí ẹ. Bẹ́ẹ̀ lẹ́yìn náà. Ìta ara yín lẹ̀ ń gbó lójú ara yín o.
Dá.
Ọ̀fọ̀ ní pa àmọ́ àlẹ́ fẹnu hàn yẹn lé mà.
Bẹ́ẹ̀.
Ìwọ náà jẹ́ ọjà kọ̀ọ̀rọ̀ wò tá a bá ní hó ní ọ lórí.
Bẹ́ẹ̀.
Abẹ́rẹ́ ṣe é burú lò.
Ah. Bẹ́ẹ̀.
ولست والله تدري أي المسالك سالك.
Akọ̀kùnrin ṣe ti sẹ́ẹ̀tì. Ẹ tẹ̀ wá bí lónìí, kí ló tó fi dé Dr.
Wà.
Bukola Saraki? Ṣe bá nà ni?
Ànẹ́ni.
Tá a bá ṣe bẹ́ẹ̀rù pé ẹ mẹ́jọ afẹnukún, ẹni tí ò sí pò mọ́ kí ni ó fi á ṣe?
Àbí.
Àwọn ń kí àná lára tòní.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mọ̀nàkà. Bàbá tiẹ̀ wà lọ́mọ ọjọ́ náà, ọwọ́ wa ti tẹ́tí lónìí ó ṣẹ́kù.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ọ́fíìsì ní Nàìjíríà ti lè wọ̀ lónìí.
Bẹ́ẹ̀.
Bó lọ wí.
ولست والله تدري.
Ẹ̀yin tí wọ́n mílíọ̀nù ẹ̀ mọ̀lẹ̀ tí ó mọ̀ la ẹ̀mí sára ọmọ tálíkà ó lè dọ̀lẹ́kẹ́ bọ́ ọmọ tálíkà níwájú.
Bẹ́ẹ̀ mọ́. Ẹ̀mí. Jẹba.
الله.
Nínú ọmọ ọ̀fà tó bò mí lówó rí, ó kọ́ tún ìyá lọ́jà, ọkọ̀ ìyá lọ́jà, ìmú kí ìyá lọ́jà. Tó bò mí lówó rí.
Dà.
Njọ́ náà abẹ́ kan bẹ́ǹtì sílẹ̀ kéwù ni, ó wá bò mí lówó 10.
10.
Ọmọ bá rí gọ́fúnà kan níjọ́ òní. Èmi sọ pé mo ti sí gbogbo géètì lẹ̀ mo ti wọlé. Wọ́n ti wá dúró wákàtí 6 lẹ́nu ọ̀nà.
Lẹ́nu ọ̀nà.
Wọ́n ní ọ̀gá ẹnìkan bẹ lẹ́nu ọ̀nà náà, ẹni mo ní kó wà tí mo ní àrà àyè tiẹ̀.
Èèyàn mi ni ó ní ẹ̀rọ pé wọlé nísìn. Ó wá òní wá mi rí. Kí lè sáà tá à ń fún ní kíní ráìsì àbọ̀ kan tí wọ́n kì í ní wákàtí 6. Àti ibi tí wọ́n ń lọ nì.
Allah.
Tọ́lẹ̀ yóò wò bí òde lówó bó lọ ti rí tiẹ̀.
Mo lọ ti rí tiẹ̀.
Ramadana ló dé nísìn.
Náà.
Ẹ̀ ọ̀rọ̀ ráìsì ẹ̀ rẹ̀ wà.
Bẹ́ẹ̀ rẹ̀ wà.
Ẹ̀wọ̀n ń pe okun mọ́tò sáwọn èèyàn lójú. Ọwọ́ lọ lásídẹ́ǹtì.
Bẹ́ẹ̀
Àníyàn ló gbé ọ ṣubú.
ló gbé ọ ṣubú.
Owó tọ̀ lè fira ráìsì ọ̀ fira táyà.
Bẹ́ẹ̀
Táyà kọ̀ọ̀kan ọ̀ọ́rà ní 400,000. Mẹ́rin ó bẹ́lẹ̀ kan náà.
yóò bẹ̀rẹ̀ kan náà.
Wọ́n fira ráìsì wò òkú ọ̀dún kò wá kí ọ.
Bẹ́ẹ̀.
Owó tí Yorùbá lè fún yàn Ọlọ́run gbà yóò fi sùn.
Bẹ́ẹ̀.
Wọ́n sí àkọ́kọ́ mi.
Kọ́kọ́ nù.
Ẹ jẹ́ aṣòro torí ọ̀la. Àwọn ọmọ àná ní ìdádì bàbá lónìí.
Bẹ́ẹ̀.
Láàfin ilé ìsìn láti rí.
قدم لنفسك خيرا.
Gbọ́ tí bàbá ń ṣe 40 ọdún lórí oyè. Àti wá bàbá wa ní àwọn èèyàn rẹ̀ ò jẹ níjọ́ náà. Á fún un ní màlúù kan. Àpò olùbọ́ kan ní ńlá. Àpò ráìsì mẹ́ta. Epo jẹ̀ríkà mẹ́ta. Òróró jẹ̀ríkà mẹ́fà. Lọ dáná fáwọn àfa. Nǹkan ṣàdúrà lóde tó ń fojú pamọ́. Ta ló dà níyẹn kó wọn pàdé rẹ lóde ìdílé kó wò rẹ la fẹ́ náà? Sáà bàbá pàdé rẹ ni.
Àbí?
Olóore bàbá. Oore ẹ̀kẹ́yìí tẹ̀ wá mọ̀. Bàbá wa wọ́n ṣàìlera. Èrèlú sẹ̀ǹgbọ́n mò ń rojọ́ fún inú. Kálẹ̀ mọ́ tá àbúkọ̀ rẹ̀ fìràn yìí sí é. Wọ́n lè fìràn mí sí é, wọ́n lè nà mí mọ́.
Bẹ́ẹ̀.
Ní ó ṣẹlẹ̀. Wọ́n fẹ́ ṣèyàwó. Bàbá wa wà nílùú òyìnbó. Wọ́n bá wọn ìyàwó lórí lójú kan náà. Wọ́n á gbé aṣọ wá bá wọn. Wọ́n á ní àmọ́ òun fẹ́ pa ewu rẹ̀. Kọ́mọ́ ni á ó rẹ̀ bàbá ń ṣèyàwó. Ọjọ́ lọ ṣèyàwó rẹ̀. Bọ́ọ̀ bá ṣe ní bàbá rẹ̀ ò ní dùn. Wọ́n lágbára kí wọ́n sọ̀rọ̀ òde ọ̀sìn lé ń yọ̀ tí wọ́n da àárín wa. Wọ́n ò da àárín wa rú. Ẹ̀yin ìyàwó ọlátẹ̀fẹ́ hò. Kò sẹ́ni tí ò ní dẹni àná. Gbogbo ìyàwó tèmi là ń pè ní ìyàwó ìyàwó àbí ìyàwó ìmáàmù ànákùnrin ayé. Wọ́n lè bá ń sakọ tó sí àná ní ó padà sóní.
قدم لنفسك خيرا
Ẹ̀yin tẹ́ ń lò pọ̀ lọ́wọ́ ẹ̀ fẹ́ sọ̀kalẹ̀. Wọ́n sì ní ẹlẹ́ẹ̀kejì.
ولون حالك
Èmi sílífà ìyẹn jẹ́ sílífà
زلفى.
Zulfat.
زلفى.
Ẹ̀ tó mọ́ kànga. Ó lọ wí.
ولست والله تدري
Àwọn onímọ̀ ẹ̀ pè ní sílífà èyí tá a pè ló correct.
Bẹ́ẹ̀.
أي المسالك سالك
Kíkọ́ làwa, authority làwa.
Olùkọ́.
إما
Nta bá sọ la yóò gbọ́.
Bẹ́ẹ̀.
Wọn lóun náà ń kún wọn kìnìún kan lọ́wọ́ ń jẹ kìnìún kan.
لجنة عدن
Dáńkọ̀ nígbà yìí ni.
في المهالك هالك.
Wọ́n àti kejì success.
Ẹlẹ́ẹ̀kejì.
Wọ́n ní àkàn bẹ òkè Prince Nurudeen.
Àmbẹ̀. Lákè.
Anaasu wà lẹ́yìn bí nọ́ọ̀sì.
Allah.
Sọ kìkì máa lọ.
Bẹ́ẹ̀ni.
Tó kù wá sí kan tó wá kú kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Táyé ṣe.
والله تدري.
Wọ́n ní àkàn bẹ èèyàn ní ẹ̀sùn òun ìṣe èèyàn.
Fún ìsìnyàn.
Ṣé mo lè tún yẹn náà?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ sàdínì.
Náà.
Bẹ́ẹ̀ bá ń gbọ́ alájà Sùwébà ní Kaduna.
Ní Kaduna.
ولست والله تدري
Sùwébà kan Kaduna kan.
Bẹ́ẹ̀ni.
أي المسالك سالك
Alọ́sọ̀gbàlódé.
Bẹ́ẹ̀ni.
إما لجنة عدن
Wọ́n jọ bí ilé wa tira wọn ni.
في المهالك هالك
Bẹ́ẹ̀ni.
Ilé búbà sílé lèmọ́mù ilé kẹlẹ́ náà wà láàrẹ̀.
إما لجنة عدن في المهالك هالك
Ojú náà ẹ jẹ́ parí wá sí.
Táà.
Mo fà nábì bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó lọ wí.
إما لجنة عدن.
Wá sí ní májẹ̀mú.
Ó ní májẹ̀mú.
Bàbá alága àwọn ní iṣẹ́ èèyàn.
Bàbá. Táà.
A lè pè wọ́n léèyàn wọ́n daṣọ èèyàn búra ẹranko báà ní wọn.
Ẹranko gbà ni wọ́n.
Ó ń bọ̀ bó lọ rí.
Náà.
في المهالك هالك.
Tí n bá.
Ti ka márùn-ún yìí tó àbá ti sí bẹ̀ ẹranko ni ọ́.
Ẹranko ní ọ.
إما لجنة عدن أفي لمالك هالك.
Prince Leke. Mo dá sí irú leke.
Lékè.
Mo dá sí irú leke.
Lékè.
Ìwà rere lẹ́sọ̀ Mo dá sí irú leke.
Ènìyàn.
Ọ̀rẹ́ ajá Brazaki ní bá kájà Brazaki.
إما لجنة عدن أفي لمالك هالك.
Wọ́n ti kàn sí mi. Ẹ̀rí táwọn tó rẹ́rìn gbogbo kàwé ti kún ní bá.
إما لجنة عدن
Sẹ́ẹ̀rì yìí tì ní.
أفي لمالك.
Ẹ̀yin bàbá bàbá tẹ̀ wá ń bí.
Ẹ wá ń bí.
Ọlọ́kọ̀ sí alẹ́ yẹn tábì lọ́bọ́ lọ. Bọ́ọ̀bá sàmì ìwọ lọ́mọ.
آمين.
Jẹ̀mọ́ àwọn ní í séèyàn. Kí láti lára wọn tábì ọ̀gẹ́dẹ̀ yẹn ẹranko ni kì í séèyàn. Òkè àríwá.
إما لجنة عدن.
Èyí gbọ́dọ̀ hó bá, èyí gbọ́dọ̀ hó bá.
Bẹ́ẹ̀.
Ee, ilé ọlá la wà, ẹ bá wá yìí mọ́ bàbá.
Bàbá wá yìí mọ́.
Bàbá yìí ló tọrọ kí ẹ̀yẹ̀ ẹ̀yìn àwọn kó máa dùn.
Bẹ́ẹ̀.
Oúnjẹ ní ń pín. Bàbá àbá sọ̀rọ̀ wọ́n bu àmọ́lẹ̀ bí nǹkan ń ṣe àwọn èèyàn.
هالك هالك.
Wọ́n lè sùn kẹ́. Nǹkan ń ṣe àwọn èèyàn kọjá kí wọ́n lóúnjẹ. Wọ́n jagbà lọ́rẹ̀.
Bẹ́ẹ̀.
إما لجنة عدن.
Mo kí ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa, ọmọọba Ọláwálé kọ́ọ̀sì Ọláwálé.
في مالك هالك.
Súnà làwí lẹ́gbọ̀n.
إما لجنة عدن.
Ọmọọba tájọ Sàràfà.
في مالك هالك.
Mo kí Dr. Abdulaziz Alikiyama.
قدم لنفسك خيرا.
Ọlọ́ba kẹwọn. Èèyàn rẹ ọlọ́pọ̀ wà.
وأنت مالك مالك.
Àkọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn bí sí èèyàn. Àtàbí ẹ̀jẹ̀ rí wọn náà. Ṣé wọ́n sì ń gbọ́ báyìí? Àlìbùkùlù. Gbogbo ẹ̀dá tó bá ti ń lá ahun, ikú ẹranko yóò kú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ títí mi bí. Ọwọ́ lówó lọ́wọ́ ọ̀rọ̀ ní báyìí. Ẹnìkan ò lẹ́sẹ̀ wọn àná. Ọ̀ ní kú dáadáa báwọn. Òkè President Lakim. Kó o lọ wí.
أرى الناس خلانا الجواد ولا أرى
Mo kí bàbá ìyàwó mi Prince Àgbàrá.
بخيلا له العالمين خليل.
Mo ní bàbá ìyàwó ń bí.
بخيلا له
Bí màá dá wọn kí ẹ má bínú ẹni mo fi ọmọ rẹ.
العالمين خليل.
Ẹ̀yin àkútẹ̀ wà níbí. Bẹ́ẹ̀ bá kú ẹsìn ní ó sì í dànù. Ẹ̀yin rọ́wà ahun wèrè. Oúnjẹ wa bàjẹ́ sílé rẹ. Tóbi sì ń pa àwọn tálíkà. Ebi ní ọ̀pọ̀ ẹni lọ́wọ́ bẹ́ẹ̀ kú dànù. Ọ̀pá.
أرى الناس خلانا الجواد ولا أرى.
Èyí dààmú lówó tó ń dààmú náà.
Àbí.
Yóò dààmú kúnnù.
Ìdààmú wá di mélòó?
Pọfẹsà Ali Ahmed.
Náà.
Ebi náà lè fún yẹn.
Kí lọ ní fún yàn?
Kì í ṣe owó ni ẹni ló pín. Ipò ní pín.
Bẹ́ẹ̀ni.
Ipò nítorí lè dowó lẹ̀ yín pín.
Ó lè lówó.
Nítorí lè dowó. À ń náwó tán, iṣẹ́ là ní lò tán.
Bẹ́ẹ̀ni.
Kótó di alẹ́ bá kó mẹ́rin.
بخيلا له العالمين
Àkóso sunkún lẹ́nu ọ̀nà mi lọ́wọ́ nísìnyí. Mo fẹ́ sáré lo mẹ́rin, mo fẹ́ sáré lo mẹ́rin káwé tó parí.
بخيلا له
Wọ́n sì mọ̀ pé mo mọ̀ yín rí.
Bẹ́ẹ̀ni.
العالمين خليل.
Ẹni bá yóò bá ànábì ní sọ̀fọ̀.
وإني رأيت البخل
Bàbá táyé ṣe.
يزري بأهله.
Wọ́n àkàràǹtù.
أكرمت نفسي.
Mẹ́rin tí ò gbọdọ̀ dín.
أن يقال بخيل.
Èmi ni. Mo ti tọ́wọ́ fún mi, ẹgbẹ́ fún ọgbẹ́ yẹn rẹ́gẹ́dẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmì tó fi mẹ́fà lé ní kókó bẹ́ẹ̀ wá.
إني رأيت البخل يزري بأهله.
Káàlì dìde. Ẹ bẹ́ẹ̀ ni ẹ̀kẹ́jẹ ẹ̀yin ẹni kíni.
Bẹ́ẹ̀ni.
Àlìkádọ̀. Gbogbo ẹ̀dá tó bá ti lè bínú jù, ipò ẹranko ní òkú sí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ nìkan lọ́wọ́ ọkọ̀ fámìlì yìí jà. Wọ́n lọ bá lọ bẹ́ yà, ọkàn mọ́tò kan pa ọ́ ni.
Allah.
Ìwọ́n tó wà níbi tó lágídí láti balẹ̀ ayé òtúkà mọ́ ọ lórí.
Bẹ́ẹ̀ni.
Àní ẹ̀jẹ̀ òkò yìí.
Náà.
Bá ṣe tó dùn àgbà mi, àná ṣe tó dùn mí.
Bẹ́ẹ̀ni.
Ìkẹ́tì ẹ̀mẹ́ tí ò wá bí ìpele mẹ́sẹ̀ mi.
فإني رأيت البخل يزري بأهله.
Ṣe.
Kí ló fi ṣe?
Bàbá wọn láti pẹ̀kú.
Náà.
Bàbá ní skul tẹ̀mí lọ lẹ́gbàá tí mo jáde lé kéwù.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní tẹ̀mí fi bínú púpọ̀, mo ní kí ló dé? Bàbá lọ́mọ mi pọ̀, wọ́n pẹ̀sẹ̀ lára ọmọ mi.
Allah.
Bàbá ní ìmáàmù, èmi máa sọ̀mù gan. Nígbà tí èmi jẹ́ kọ̀ntrólà, èmi máa ṣe òmùgọ̀ pàápàá.
Pàápàá.
Àmọ́ màmá mi pọ̀, mo fẹ́ kí wọ́n yẹ̀. Tí ìbá ti ń bínú, èmi kọ́ ni wọ́n bá wí, wọ́n máa pa ọmọ mi ni.
Allah.
Ẹlẹ́kú bàbá yín lọ́nà ọ̀rọ̀ ọlọ́jẹ́ sẹ́kù. Bí ẹ bá jà ní ẹ̀ní pọ̀ tó bá pa, wọ́n kàn máa fọ́ orí yín pẹ̀lú eyín ni.
Bẹ́ẹ̀ni.
إني رأيت البخل.
Wọ́n tó wàá mi tọ́ lè bínú ju ọ̀ìṣẹ́ yẹn.
Ọ̀ ìṣèyàn.
Ọ̀ní lẹ́yìn la. Ṣé mo lè sọ kẹta?
Bẹ́ẹ̀ni.
Ẹ tí ìtúsọ yẹn níta ni.
Dání.
Àtọ́mọ́wù ẹ tí mo ra kànká sá.
Sá.
Tí òṣìṣẹ́ kò wọ́n lówó.
Bẹ́ẹ̀ni.
Empowerment alága ní wọ́n ti sọ lẹ́nu gbogbo tí háwọ́ fún wọ́n fi ń jẹja ní. Ẹ̀wá lẹ̀ lówó lọ́wọ́, ọ̀gá rẹ̀ fẹ́ yàwó méjì, ìwọ ọmọ sẹ́lẹ̀ fẹ́ mẹ́fà. Ọ̀wá lọ́gà òtọ́jú ẹ̀, èmi ní òfò tó kájú orí ibùdó olùtòkálẹ̀ wọ̀nyí.
Àbí.
Ìwọ ń jẹjẹ odò, ìwọ àdìpọ̀ mẹ́rù.
Bẹ́ẹ̀ni.
Yóò máa sọ fálága kò gbé fún mi. Ọ̀kadà tó pèsè wọ́n ti ta tiẹ̀.
Àbí.
Ó kẹ́yẹ ló yẹ ọlọ́fà o.
Bàbá kí.
Ẹ̀ ní parẹ́.
Àmín.
Ẹ̀ tẹ̀ wá bí ẹni náà.
Naam.
Ẹ má jẹ́ ẹ̀rọ kan pa yín. Èyí ní kábàjẹ́ ó ṣe dáadáa. Èyí náà lẹ́tọ́ fóònù ẹ̀ lóru. Ìyàwó yín bímọ ní kábàjẹ́ lùbọ́ ọ̀tún kiri. Tó bá rí lùbọ́ tó ní gbogbo ara àdúgbò sáta náà wàá ṣe títì.
Àbí.
Ẹ má dá wọn. Ẹ̀ tẹ̀ bá báyàwó rẹ̀ lò pọ̀ kó lọ lùbọ́ bí bá ti rí lùbọ́. Wọn ò ní lè ṣe ṣé wùdí èyí o. Ọlọ́pọ̀ lẹ́ni ọ̀lẹ́ni ẹgbẹ́ máa náwó ìjọba lẹ́gbẹ́ máa ná ẹ̀ nígbà ẹ̀ lé ṣiṣẹ́. Èmi tí mo já àfà òun ṣiṣẹ́.
Àbí.
Mo ti lọ kiri, mo ti lẹ́ẹ́dẹ́ lẹ́gbàá tá a bẹ̀rẹ̀ àwẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ bàjọ́ tó la ní sí báyìí, mo tún ti débi ìgbẹ́sà. Ń sáwọn ọmọ kẹlẹ́ bàjẹ́ bàjẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ̀mí wá tó sẹ́lẹ̀ bí òkú ọ̀nà ẹlẹ́rìí kò fún yín lọ́wọ́. Èyí ó fún yín kí lẹ́bi ṣe.
Àbí.
Bàbá aláfẹ́lẹ́lẹ́ ẹlẹ́ẹ̀kẹrin tí ń dákẹ́.
Kí wà ló dákẹ́?
Àwọn tí wọ́n ń ṣe é yẹ ẹni ta tó ni wọn mà dá mi lóun mọ́.
Látún ni. Ah.
Ẹ tó wá ní ìgbéraga ṣe yẹ. Àlìkí ìwúrù kí là ń gbéraga fún jàmá?
Àbí.
Àwọn olórí bí àgbàlá ìṣètò ẹ̀rọ mi ta kìyàbọ̀ lẹ́yìn gbà. Mo ń sọjọ́ ta sí wọn bóyá wọ́n dúró ìṣẹ́jú 5 mẹ́rin. Àṣebi tí wọ́n sùn ní jáde kìyàmọ̀ nù. Wọ́n fi ní hayati.
ما في الحياة بقاء.
Bàbá wa tí senior president tí wọ́n rán sí wọn máa bọ̀.
Ẹ máa bọ̀.
ما.